Ìwọ ló yẹ láti máa júbà. Ìwọ ló yẹ láti máa gbéga. Ìwọ ló yẹ láti máa júbà. Gbanigbani lọ́jọ́ ogun lé. Ọlọ́run tó ga jù. Ìyanu lórúkọ rẹ̀ o, kò má sọ báyé kan tó lè rìdí agbára rẹ̀ o. Ìwọ ló yẹ láti máa júbà. Ìwọ ló yẹ láti máa gbéga. Ìwọ ló yẹ láti máa júbà. Gbanigbani lọ́jọ́ ogun lé. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, a gbé ọ ga lówùúrọ̀ yìí o, a yìn ẹ́ o, torí pé ìwọ ni o wà pẹ̀lú wa. Àìmọye ti bógun lọ, ṣùgbọ́n o wà pẹ̀lú ìkànnì yìí, o wà pẹ̀lú àwọn ọmọ aládé. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa, ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa, ayérayé gba ìyìn wa. A gbé ọ ga lórí ìkànnì yìí lówùúrọ̀ yìí, torí pé ẹ ṣe wá ní alààyè ọkàn. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa, ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa, ayérayé gba ìyìn wa. Ẹ lórí ìkànnì yìí, gbogbo nǹkan tá a ṣe dá ìkànnì sílẹ̀, gbogbo àwọn nǹkan tí wọ́n rò pé ẹ̀yin Ọlọ́run nìkan ló lè ṣe, kò sẹ́lòmíràn tó lè ṣe. Olúwa bá wa ṣe, ẹ̀mí mímọ́ bá wa ṣe, ayérayé bá wa ṣe. Ogun tó lọ ní Nàìjíríà le jù wá lọ, ṣùgbọ́n kò le ju ẹ̀yin Ọlọ́run lọ. Ẹ̀yin nìkan lẹ lè ṣẹ́gun fún wa, ẹ̀yin nìkan lẹ lè gbà wá. Olúwa ẹ gbà wá, ẹ̀mí mímọ́ ẹ gbà wá, olórí ayé ẹ gbà wá. A dúpẹ́ pé ẹ ti gbọ́, ògo ní forúkọ mímọ́ yín. Gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà ní Sudan, Olúwa gbà wọ́n, Olúwa gbà wọ́n, Olúwa gbà wọ́n. Ẹ̀yin lẹ ń gbà yàn lọ́jọ́jọ́ tógun bá le. Olúwa ẹ lọ tú wọn sílẹ̀, Olúwa ẹ lọ gbà wọ́n sílẹ̀. Má jẹ́ kán bógun lọ. Ogun tó ń jà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́, má jẹ́ kán bá lọ. Ọlọ́run má jẹ́ ó bá lọ. A gbàdúrà fún gbogbo àwa tá a wà lórí ìkànnì yìí o, á ṣeé ṣe fún wa o. Ọlọ́run á bá wa ṣe o. Ẹ̀mí mímọ́ á darapọ̀ mọ́ wa o. Olórí ayé á darapọ̀ mọ́ wa o. Gbogbo nǹkan tá à ń fẹ́ á ṣeé ṣe fún wa o. Bá a ṣe ń ro rere rere tó fẹ́ ṣẹlẹ̀, Olúwa á jẹ́ kó ṣẹlẹ̀ o. Ẹ̀mí mímọ́ á jẹ́ kó ṣẹlẹ̀ o. A dúpẹ́ pé ẹ ti gbọ́, ògo ní forúkọ mímọ́ yín. Ògo ní forúkọ mímọ́ yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Mo kí gbogbo wa lórí ìkànnì yìí o. Ojú ayọ̀ á mọ́ fún wa o. Ojú rere á mọ́ fún wa o. Á ràjé jẹun o. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí wa pa kú ojúmọ́ òní níbi gbogbo tí a ti ń gbóhùn mi. Lówùúrọ̀ yìí, ọ̀tá ò ní borí yín. Ayé ò ní ní ọ́ lára. Ètò kù ní oṣù kẹrin ọdún yìí kó parí yìí, ibi ò ní dé bá yín. Ọ̀run ìrànlọ́wọ́ yóò ṣí fún yín. Àṣírí ọ̀tá ò ní bò nínú ayé rẹ. Gbogbo ọkàn tí ebi ń pa kẹ́rí àánú gbà, kí ìgbà ọ̀tun kó dé bá yín. Gbogbo ẹni tẹ́ nìkan rí ṣe lónìí, kó Olúwa kó darapọ̀ mọ́ yín. Gbogbo ọkàn tó rìnrìn àjò báyìí, kẹ́ gúnlẹ̀ láyọ̀ àti àlàáfíà, kí ìpadàbọ̀ yín kó má ṣe mẹ́kún dání. Gbogbo ibikíbi tẹ́ ti ń wojú Ọlọ́run fún ire àti ayọ̀, kí Ọlọ́run ọ̀gá ògo kó dá yín lóhùn èrè lónìí o. Ibi tó Olúwa yóò ti bá wa pàdé fún wákàtí ìmúṣẹ tòní, òní ọjọ́ 25 nínú oṣù kẹrin ọdún ìyá 2023. Ibẹ̀ la ó rí nínú ìwé orin Dáfídì orí kẹta láti ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹrin. Ó kà báyìí wípé, Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó dìde sí mi. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó ń wí ní ti ọkàn mi pé ìrànlọ́wọ́ kò sí fún un nípa ti Ọlọ́run. Ó ní ṣùgbọ́n ìwọ Olúwa ni asà fún mi, ògo mi àti ògbórí mi sókè. Èmi fohùn kígbe sí Olúwa, Olúwa sì gbóhùn mi láti òkè mímọ́ rẹ̀ wá. Hallelujah, ọmọ ìgbàlà. Àdúrà Dáfídì nìyí. Àdúrà Dáfídì nìyí nígbà tí ogun le, tí ogun dúró tì í, tó sá kúrò níwájú Absalomu ọmọ rẹ̀, táwọn èèyàn rò pé ó ti tán fún un. Nígbà tọmọ bá ṣẹ̀ ń gbógun tì ní, láìkú tọmọ fẹ́ gba ipò lọ́wọ́ ẹni, ṣe mọ̀ wípé nǹkan ti ṣẹlẹ̀. Kì í ṣe ọmọ nìkan ló ń gbógun ti ènìyàn.
Gbogbo ayé rò pé ó ti tán fún. Ó wá bẹ̀rẹ̀ sí gbàdúrà, ó bá Ọlọ́run sọ̀rọ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ làwọn tó wí ti ọkàn pé kò sí ìrànlọ́wọ́ fún nípa ti Ọlọ́run. Ọmọ ìgbàlà, ìrànlọ́wọ́ Ọlọ́run ó ní agbára àṣeyọrí ẹ̀dá. Ìrànlọ́wọ́ Ọlọ́run ló mú kọ́kàn yẹn ó balẹ̀. Nítorí ipò tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n rò pé ó ti tán fún ọ. Nígbà Dáfídì gbàdúrà, ọ̀run ṣí fún, àánú dé, ìrànlọ́wọ́ gbà. Nínú ìwé Kíróníkù kejì, orí 12, ẹsẹ̀ 22, 12:22, Bíbélì sọ pé Dáfídì bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ ojoojúmọ́ gbà tí tó fi di ńlá. Ìrànlọ́wọ́ tí wọ́n sọ pé ta ló fẹ́ ṣe fún yẹn, ìrànlọ́wọ́ yẹn ó bẹ̀rẹ̀ sí dé tí tó fi di èèyàn ńlá, tó fi di ẹni ńlá. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ mi lónìí. Gbogbo ibi tí wọ́n ti rò ọ́ pin, ó yá dìde kó lọ ṣe rere. Ìrànlọ́wọ́ tó máa fi di ẹni ńlá, kọ́lọ́run kó gbé dìde fún ọ. Ìrànlọ́wọ́ tó máa fi di ẹni títóbi, kọ́lọ́run kó gbé dìde fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wò pé o ò lè méèkì ẹ̀ mọ́. Wọ́n ní ta ni yóò ṣe rere fún ọ? Ó ní ṣùgbọ́n Olúwa ni asà. Gbogbo ẹ̀dákẹ́dà tó bá ti fi Olúwa ṣe asà àti àpáta rẹ̀, dandan ni kó méèkì ẹ̀ láyé. Ọmọ ìgbàlà, wọ́n rò pé ó ti tán fún wọn náà. Èròǹgbà ayé nìyẹn, bí ẹ̀dá ṣe máa ń rò nìyẹn. Tí wọ́n bá wà ní ìṣòro, ṣe ni ohun gangan máa ń rò pé ayé ti tán. Ṣùgbọ́n bọ́lọ́run tí ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ láàárọ̀ yìí, ìrànlọ́wọ́ máa dìde fún ọ. Tẹ́wọ́ kó já gbàdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ńlá ti Jésù, pẹ̀lú agbára Ọlọ́run ọ̀gá ògo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yí ọ ká náà rò pé kò sí nǹkan kan mọ́, ó ti tán fún ọ. Ṣùgbọ́n gbogbo ọkàn tó ń gbọ́ mi lówùúrọ̀ yìí, kí Ọlọ́run kó gbé ìrànwọ́ dìde fún yín. Bí Dáfídì ti rí ìrànlọ́wọ́ ojoojúmọ́ gbà tí tó fi dẹni ńlá, ó yá, ọ̀run ìrànlọ́wọ́ kó ṣí fún ọ. Níbi tí wọ́n ti ní ọ̀nà kò sí, kí ọ̀nà kó là fún ọ, kí ọ̀nà kó ṣí fún ọ. Lórí ìdáwọ́lé rẹ yẹn, kí ọ̀nà kó ṣí fún ọ, kí ìrànlọ́wọ́ kó dìde fún ọ. Ọlọ́run lolùgo rẹ, olùgbórí rẹ sókè. Láti bẹ̀rẹ̀ oṣù yìí lọ, láti jáde ọ̀rọ̀ ẹnu mi yìí lọ, k'Olúwa kó gbórí rẹ ga. Ọ̀pọ̀lọpọ̀ tó yí ọ ká, wọ́n ní o ò mọ̀ ọ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe bí ọmọ, tó ń ṣe bí ẹ̀gbọ́n, tó ń ṣe bí àbúrò, wọ́n dá ìrànlọ́wọ́ wọn dúró. Wọ́n náà wọn ò ṣe mọ́. Bó ṣe rí fún Dáfídì, ṣùgbọ́n ọ̀run ṣí fún, ilẹ̀kùn ṣí. Ó yá, gbogbo ọkàn tó ń gbọ́ mi láàárọ̀ yìí, lọ́sàn-án yìí, ní àṣálẹ́ yìí, kí ọ̀run kó ṣí fún yín. Ìrànlọ́wọ́ tí o ò rí gbà rí, tẹ́ẹ̀dá kan kò rí gbà rí nínú ìdílé yín, ó yá kó gbà lówùúrọ̀ yìí, kó gbà lọ́sàn-án yìí, kó gbà ní àṣálẹ́ yìí. Nínú ilé tẹ́ ti ń gbóhùn mi lónìí, kí ìrànlọ́wọ́ kó wọ ọbẹ̀ wá, kí àtìlẹ́yìn ọ̀gá ògo kó wọ ọbẹ̀ wá, kí ìbùkún kó wọ ọbẹ̀ wá. Mo gbàdúrà fún ìyípadà sí rere fún yín àti fún gbogbo ọkàn tó ń gbóhùn mi. Ìgbà ọ̀tun kó dé bá ọ. O ò ní kú sínú ìpọ́njú, o ò ní kú sínú ìṣẹ́, o ò ní kú sínú ìyà. Ọ̀run á fa orí rẹ sókè, ẹ̀ máa gbé ọ nàró, ẹ̀ máa gbé ọ dìde. Oore, ó ní mo ké pe Olúwa, Olúwa sì gbóhùn mi. Láàárọ̀ yìí, k'Olúwa kó gbọ́ ẹ̀bẹ̀ rẹ. Lọ́sàn-án yìí, k'Olúwa kó gbọ́ àdúrà rẹ. Ní àṣálẹ́ yìí, k'Olúwa kó dá ọ lóhùn. Àyè yòówù kó lè wà yẹn, bó ti ń gbọ́ mi lónìí, kí ìyípadà rere kó dé bá ọ. Ọlọ́run tó ní ayé àti ọ̀run kó fọkàn rẹ balẹ̀, ìdílé rẹ kó ní àlàáfíà. Gbọ́ mi, ojú tì àti ẹ̀gàn ó ti pọ̀ jù fún ọ. O ti rò pé báwo lè fẹ́ sọ̀rọ̀ ayé rẹ. Gbogbo ayé ẹgbẹ́ mi, gbogbo ẹgbẹ́ rẹ ló ti dépò báyìí, ipò báyìí, ipò báyìí, àyè báyìí, àyè báyìí, àyè báyìí. Ṣùgbọ́n ojú kan nìwọ wà. Mo pàṣẹ ìgbédìde fún ọ. Mo pàṣẹ ìmúpadàbọ̀ sí ipò. Mo pàṣẹ ìmúṣògo, ìmúṣọrọ̀ lórúkọ Jésù kó wọnú ayé rẹ. Ọlọ́run tó ní ayé àti ọ̀run, ó yá kó dìde kó gbèjà rẹ jà. Bó èèyàn bá ti gbẹ́kẹ̀lé Olúwa, àánú yóò yí káàkiri. Ẹ jẹ́ ká gba Ọlọ́run gbọ́. Gbẹ́kẹ̀ rẹ lé Olúwa. Dá ọkàn rẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Má jẹ́ kọ́kàn rẹ ó ṣáko lọ. Má wo ohun tó ń yí ọ ká. Má wo ohun tó ń là kọjá. Wo tẹjúmọ́ Jésù Olùgbàlà àtàláṣepé ìgbàgbọ́ wa. Lẹ́yìn àdúrà òwúrọ̀ yìí, lẹ́yìn àdúrà ọ̀sán yìí, lẹ́yìn àdúrà àṣálẹ́ yìí, o máa ní ẹ̀rí tó lágbára. Ògo rẹ máa bú jáde, ìràwọ̀ rẹ máa tàn, ìgbéyàwó rẹ máa lọ́lá, ìbímọ rẹ máa lóyin. Gbọ́ mi, o kúrò nípò àìní, o kúrò nípò àgàn, o kúrò nípò olùpọ́njú, o kúrò nípò olòṣì.
Ìrànlọ́wọ́ tòkè wá bá ọ. Ọlọ́run yóò dìde, yóò dojú tì ọ̀tá rẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà níta ni yóò ṣeré fún ọ, ṣùgbọ́n Ọlọ́run á ṣeré fún ọ. Ọlọ́run á gbé ìrànwọ́ dìde fún ọ. Ọlọ́run á tì ọ́ lẹ́yìn, wàá bá àánú pàdé. Bẹ́ẹ̀ ló máa rí. Kóṣù tó parí, ìwọ lẹni tí ire kàn, bẹ́ẹ̀ ni ìwọ lẹni tí ẹ̀rí kàn. Wàá lẹ́rìí ayọ̀, wàá fògo fún Ọlọ́run. Mo kí wa lẹ́ẹ̀kan sí pa kú ojúmọ́ òní. Èmi ìránṣẹ́ Ọlọ́run yín náà ni Prophet Ọmọọba Olúwálé látúnjọ Fountain of Life Evangelical Church nílùú Abẹ́òkúta, Ogun State ní. Kí Olúwa kó gbọ́gbé àti ẹ̀bẹ̀ rẹ, kó fọkàn ẹ̀rù rẹ balẹ̀, kó rí àánú ńlá gbà. Níparí ìrìn àjò ayé rẹ, o ò ní mẹkún, o ò ní mọ̀ bànújẹ́, o ò ní mòṣì, o ò ní mọ̀yà mọ́. Ó di aṣẹ́gun o, ó dẹni ìgbéga lónìí, ó ti rí bẹ́ẹ̀ fún ọ. Mo kí ọ kú oríire, o kú oríire nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ àti agbára Ọlọ́run. Ayọ̀ ni fún ọ lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.